Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Lẹ ti kọ́kọ́ darí wọn tẹ́ ẹ dẹ̀ ṣe tán mọ̀ pé yes, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Kò ń ṣe èrè pa Àríkẹ́ ìwọ fún mi ní oṣù kan kó wá mọ̀ wípé rere ni Olúwa. Wò ó, ẹ jẹ́ ká jọ fi ẹ̀mí dẹ̀mí wò, ẹ jẹ́ ká jọ dẹ̀mí wò. Àwọn tó ń rí wa, ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ fi wá sílẹ̀ náà. Ẹ wò ó, oṣù 3 péré ni nínú ilé ìjọsìn yẹn, fúnra ẹ ló máa lọ wá mọ̀ wípé ó ti padà sípò ẹrú. Dey play. Kò ń ṣe bẹ́ẹ̀ o, kò ń ṣe bẹ́ẹ̀, ó kọjá rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n wòlíì orí Facebook. Kò kí ń ṣe bẹ́ẹ̀, ẹ lè fohùn jọ egbin. Ihun tẹ́gbin fi ń jẹun, ihun tẹ́gbin fi ń jẹ egbin kò lè fi wọ̀nyí, torí wípé ẹ̀sùn mọ́ Àríkẹ́ ló máa fi wọ̀n. Ipò bàbá la máa ń bá bàbá, ihun tó fi jẹ́ bàbá. Ah, Mr. Matthew, ẹ kúrò lẹ́ sà, ẹ káàbọ̀ sà. Ihun tó fi jẹ́ gbìngbìnìkì fún yín kò lè fi wọ̀nyí, torí wípé ẹ̀sùn mọ́. Ihun tó yẹ kẹ́yìn gangan ti gbà kó tó kú láyé, ó wà lọ́wọ́ PA. Èmi ò sáìdì PA o, Ọlọ́wọ́n bá ń gbọ́. Ṣé ẹ rí méjì tí mo sọ yẹn, ó yẹ kí PA lọ ṣẹjọ́ lórí ẹ̀, ṣùgbọ́n èmi ń sọ̀rọ̀ àwọn ọmọ ìyá wọn, nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe é, ìjà náà ń jà. Ah, ó gba pátá mi, ó gba pátá mi. Ìkan náà tó gbẹ̀yìn yẹn tó sanra yẹn, ha, wò ó, ó ṣáà rí, ó ṣáà rí nígbà tá a lọ sórí olórí ẹ̀ àǹtí mi, ó ṣáà rí, ìwọ náà rí bí wọ́n ṣe ń lẹ̀ mí, ó ṣáà rí bí gbogbo ẹ̀ ṣe bí iṣẹ́ ṣe ń bọ́. Ọmọ ọjọ́ mímọ́ ni mí, àbí kí anes member ọmọ bẹ́ẹ̀ mi mímọ́ bá sọ̀kalẹ̀ wá máa gbọ́n rèrèrè. You go dey wàá fa anything fireable. Ìyẹn ò ní pé Ọlọ́run ti pè é, ìyẹn ò ní wípé o ti gbaṣẹ́ ìránṣẹ́. Adániwáyé kọ̀ lù ẹ́ lásìkò yẹn ni láti lọ́ọ́ fi jíṣẹ́, kò ní wípé òun ti pè é. Ẹ ó ṣáàrí ẹni tó máa ṣe leléyìí. Ẹ̀yin èèyàn, ẹ bá wa gbé síra wọn wò, ẹ bá wa wò ó. Àríkẹ́, Àríkẹ́, sórí nígbà tí oníṣẹ́ àrà bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ibẹ̀ yẹn, oṣù 3 ni fún mi ní 3 months péré, wàá ríran wò, wàá gbà, ó máa forí já lọ dànù ni, ó máa padà sípò ẹrú ni. Nígbà tí ẹ̀mí bá bẹ̀rẹ̀ iṣẹ́, nígbà tí ẹ̀mí bá fẹ́, ah, oh my God. Yéè, Ọlọ́run máa yẹ kẹ́ ẹ pààyàn lórí ìwé Facebook yìí, lórí blue app, oríṣiríṣi ìran láàrin wò. Ẹni bá ní depression, kò lè dúró, àfi tí ò bá ní data, tí ò bá dẹ̀ ní wifi lé, ìyàjọ onítọ̀hún pa. Torí gbogbo yín pátápátá lẹ̀ ń rí bí last born ṣe ń sọ ìgbà tẹ́ gbé flower lọ, ó sọ wípé ńgbà tẹ́ lálàá yẹn, ìyẹn náà ní rárá, kó tó pọn pé mo lálàá, ó kọ́kọ́ ti jẹ́ṣẹ́, ó tún wá yọ sí mi. Ẹ má yàrá yín wèrè, ẹ má ṣera yín léṣe. Prophet Ake, èmi ò ṣe prophet o. He said she is a celestial prophetess. According to her, how she's going to control careness, I don't know. Ẹ dẹ̀ mọ̀ wípé iṣẹ́ careness yàtọ̀ sí ti sẹ̀lẹ̀, ìlànà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọjọ́ agbára náà tí ọ̀sán dòru tá a sọjọ́ mímọ́ kalẹ̀, ó yàtọ̀ sí àwọ̀ ọmọ Mósè ń bọ̀ aráyé, àwọn ọmọ Mósè rè o, èrò ọ̀nà, ó yàtọ̀tọ̀ síra wọn.
Orin wa yàtọ̀ ọ̀tọ̀ dáadáa. Bí C&S ṣe ń ṣe nǹkan títí ẹ̀ yàtọ̀ sí ti Sẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, Wòlí Kẹ́hìndé, báwo lẹ ṣe fẹ́ pa á pọ̀? Bí Chris, bí C&S ṣe ń gbẹ́sìn títí ẹ̀, ó yàtọ̀ ọ̀tọ̀ sí bí ti Sẹ̀lẹ́ ṣe ń gbé títí ẹ̀. Mímọ́ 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 báwọn títí kìíní ṣe ń gbé títí wọn, ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Wòlí Kẹ́hìndé, báwo lè fẹ́ ṣe? Sẹ́rí pẹ̀ ṣì níṣẹ́ kọ́ lọ́wọ́ Àríkẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa wá lé, ẹ sì níṣẹ́ díẹ̀ láti gbà lọ́wọ́ ẹ̀. Ó sì nídìí láti fi yín mọ̀nà, torí wípé kí ni, ọ̀gá yín ni nínú iṣẹ́ yìí. Ọ̀gá yín ni. Ẹ tí ì fìdí ìjọ kan lélẹ̀. Àríkẹ́ náà ò tí ì fi lélẹ̀ o, ṣùgbọ́n láì tí ì fi lélẹ̀ ẹ̀, amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ẹ̀ ni. Gbogbo ohun tó máa pò fún wọn nínú ṣọ́ọ̀ṣì, àwọn Egbin àti Àríkẹ́ ni wọ́n máa jọ pẹ̀lú ẹ̀ nínú kọ̀rọ̀, wọ́n máa gbé wá gbangba fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ nọ́mbà mi síbẹ̀. Muyideen olórí burúkú, eléyìí bí eyín ìwèrè, eléyìí bí eyín sọ̀bọ̀bọ̀, mo padà bọ̀ fún ẹ o, mo padà bọ̀ fún ìwọ wa. Ah, ok, ẹ pè wọlé kí n mú ọ̀dọ̀ Muyideen. Muyideen tọ̀dọ̀ ẹ, mo ti bẹ́ẹ̀. Ah, Muyideen, orí ẹ ti burú sí mi lọ́wọ́ o, wàá lóò béèrè tó bẹ́ẹ̀. Ẹ bá mi tẹ nọ́mbà síbẹ̀ jọ kí n pín yẹn bí báyìí. Muyideen, nígbà tí mo sọ pé Muyideen, 220,000 ni wọ́n dá fún ẹ nígbà wedding ẹ online tí Àgbàlá gbé ẹ wá, 220 ló gbà, 5,000 tó lé lórí ẹ̀, ẹni yóò pè wọlé. Àgbàlá orí message yẹn ni mo máa bẹ̀ gbó, mo ti bẹ́ẹ̀ gbé fídíò ẹ already. Olórí burúkú ààrẹ kó wá wo, ẹ wá wo ẹlẹ́yà ẹ̀. Ẹ jẹ́ ń gbà pé bíi méjì kí n tó bọ́ sí next item. Hello, màámi.
Ẹ kú iṣẹ́.
Ẹ kúrọ̀lẹ́ màmá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí, mi pick, ẹ má bínú, ẹ jọ̀ọ́, busy busy ni.
Mo ń gbádùn yìí. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mi dẹ̀ pé ó sì ẹ wò, mo máa ń load data because of you. Tí bá wọnú, tí bá wọ, tí bá bọ́ sọ̀ láì tí bá rí yín, mò ń lọ nìyẹn. Torí àwọn ọ̀rọ̀ yín, tí bá ti lè lọ sí online, tí mo lọ sí profile yín, tí mo rí pé ṣó ò tí bẹ̀rẹ̀, mo bọ́ ta padà nìyẹn. Torí mi lè waste
Ìyá màmí, ẹ ṣé gan ma.
Ìgbé mo ń gbádùn yín.
Ẹ ṣé gan mọ́ mi.
Ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àmì Ọlọ́run.
Ifá fẹ́rọ̀rọ̀ tó ń lọ lẹ̀, èmi gan padà tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n ní agbẹjọ́ etí èèyàn kan dá pẹ̀lú àwọn evidence tí PA mú síta. PA ní tiẹ̀ lọ́wọ́ o. Gbogbo wọn náà jọ ní tiwọn lọ́wọ́. Ṣé rí ìrìn àjò Egbin Ọ̀run, ó ti wọ́ wá látọwọ́ àwọn òbí tó bí. Mo wo program ẹ̀kan lénìí àti àná, mo dẹ̀ ń ké. Ó ní wọ́n sọ pé òun ṣe birthday lójoojúmọ́. Ó ní ọmọ tí wọ́n hate lòun, tí wọ́n nífẹ̀ẹ́ rárá rárá. Ó níbi tó hate òun dé, wọ́n ṣe kó mọ òun débi tán máa ṣe birthday fóun. Kékeré tó yẹ kó ọmọ gbádùn birthday, kí wọ́n máa dùn. Mo lọ sí school, mo lọ gbé biscuit fáwọn ọ̀rẹ́ mi, fáwọn classmate mi, kò gbádùn. That means Ẹgbígan ò gbádùn àwọn òbí tó bí láti ilẹ̀.
Láti ilẹ̀, bẹ́ẹ̀ ni.
Interest yẹn ló wá wà lára àwọn àbúrò. Ah, wọ́n ń ṣàánú wa. Ṣé rí tí abiyamọ bá ti wà, tó bá bímọ, tó bá ti lè hate kan nínú ọmọ yẹn, ẹ gbàgbé ìrìn àjò yẹn. Tá a bá ṣe tán, máa sọ àwọn story kan fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ ségbin, mo ṣẹ̀ṣẹ̀ ń rò ó, ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Kò sí nǹkan tó lè ṣe. Ok, ẹ̀gbọ́n yín ṣe birthday, frame ẹ ṣe ordinary frame ní kẹ́ wá gbé fún ẹ jọ̀ọ́, ṣé flower rà lọ sí burial ground.
yẹn, ṣe rò pé inú Egbin dùn sí wọn lọ́nà ọ̀run?
Àwọn ló sì.
Ẹ má tún jẹ́ ká blame PA pé wọ́n fẹ́ lọ ṣe operation. PA ò pè wọ́n. Egbin ti mú PA wọ́n lẹ́ni tá a bá sùn tí là ń jarun pálù.
Pálù.
Bí ọmọ ìyá gbà. Ẹ wo fídíò kan tí ẹ wo evidence kan tí PA gbé síta, voice ìyá Muiz la rí bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n ẹ pè ẹ́, voice Egbin Ọ̀run yẹn ó yàtọ̀ rárá rárá, ẹ ti mọ̀ pé nǹkan kan ṣe é. Àwa tá kì í ṣọmọ ìyá ẹ̀ tá à ń wo voice tẹ́gbọ́n ẹ̀ fi pé ìyá Muiz máa bọ̀ ń sìn sìn kinní kan, ó yẹ kó kọ́kọ́ pariwo pé, "Àǹtí mi, kí ló ń ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Irú voice wo lẹ fi ń sọ̀rọ̀?" Kó má tiẹ̀ jọmọ ìyá èèyàn ẹ̀ ń tẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́ bá pè tẹ̀rí voice yẹn. Èsì tó fún ẹ̀gbọ́n ẹ̀ ni pé, "Ah, àǹtí mi, mò ń ṣe make up lọ́wọ́ o, mò ń lọ ságbo pàṣẹ o." Tẹ́gbọ́n ẹ̀ dẹ̀ nídìí ẹ̀jẹ̀ tán ní kó wá fún lẹ́jẹ̀. Ah, àgbà aṣíwájú ń gbá lórí mi, ẹjọ́ máa bẹ́ẹ̀ rí ẹ̀rí yẹn.
Mi rí yẹn.
Ah, màá tag yín.
Ẹ ṣe mà.
PA gbé evidence yẹn síta ń bi tẹ́gbẹ́ ẹ̀ ti pè é ní gbogbo ìgbà tó fẹ́ ṣe kínní yẹn ni o. Wọ́n ní dókítà ló nídìí ẹ̀jẹ̀. Wọ́n ní dókítà sọ wípé àwọn òun dédé give ẹ̀jẹ̀ out bẹ́ẹ̀ yẹn mọ́, pé ẹ̀jẹ̀ ẹ̀ tó bá jẹ́ blood ẹ̀ nìkan pè wá kó wá fún lẹ́jẹ̀.
Òbí sí Ọlọ́run.
Pé kán pe blood ẹ̀ wá. Wọ́n lè gbé wá gbé fóònù, ó wá pe ìyá Muiz, meanwhile ó ń record ẹ̀ pé, "Ìyá Muiz, ńbo ló wà?" Wọ́n náà ti kọ́kọ́ pé ńgbà tán lọ sí hospital tí ò yọjú. Ìgbà tán tó wá náà, wọ́n ní ìgbà tí ò wá yọjú yẹn, ẹ̀gbọ́n ẹ̀ wá bínú pé òun ò ní pè mọ́, òun ò pè mọ́ bọ̀. Ìgbà tán wá náà nídìí ẹ̀jẹ̀, pé blood ẹ̀ ní kó wá fún lẹ́jẹ̀, pa wá lóun wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé ẹja pé ìyá Muiz. Ló sọ pé rárá sẹ̀, ìyá Muiz tó ń pè látijọ́ tí ò dáhùn lóhùn tóun nìkan ṣe wọ́n ní pa lóun ṣàbẹ̀rẹ̀ sí ní sunkún sí lọ́rùn. Ó ní bó ṣe wá gbé fóònù tó pè nìyẹn. Ó ní bó ṣe pé nínú voice yẹn lóòótọ́, ẹ ti mọ̀ pé Egbin was down, voice ẹ̀ ò já kiri mọ́.
Wọn ò dẹ̀ dúró tì.
Ọwọ́ ní, "Ìyá mi, níbo ló wà? Ó yá, máa bọ̀ wá bá mi níbi báyìí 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 ń sìn." Tó o tiẹ̀ tí wá gbọ́ pé wá bá mi ní hospital. Ah, ta ló ń sáré? Ó ní, "Ah, àǹtí mi," voice note ní lady yẹn play o. "Ah, àǹtí mi, ah, mo lọ ságbá aṣíwájú ń sìn o, aṣíwájú ń ṣe bẹ́ẹ̀ dé o, mo ṣe make up lọ́wọ́ gan sí ni. Ah, ẹ àgbà aṣíwájú ń gbá lórí mi gan báyìí, seriously, mo ń lọ o."
Fóònù yẹn ni wọ́n fẹ́ kí PA múlẹ̀. Wọ́n ní kó bá wọn mú fóònù ẹ̀gbọ́n àwọn, and a lot dẹ̀ wà nínú fóònù yẹn. PA náà ò dẹ̀ ní mú sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Evidence, ẹ wo, tẹ bá láwọn evidence tí PA mú wá, màmá tag yín tí bá ti ń rí. Ó sọ ó ní, à, àǹtí mi, ẹwà àgbà síwájú ń gbá lórí mi o, ó ń gbá lórí mi gan sí o, mo ń ṣe make up lọ́wọ́ báyìí, mo ti débẹ̀ tán, tó bá ti di Monday máa yọjú sí yín. Ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀ ní Friday ní tó bá di Monday wá yọjú. Anything can happen, ìṣẹ́jú kan ló wà láàrin ikú àtìyè kó tó di Monday. Bí ẹ nígbà tẹ́gbọ̀n wa drop kọ́ ló wá wojú ẹ̀, ló wá sunkún gbàrí kẹ́ mo dẹ̀ sọ fún ẹ kó fẹ́ kí n fira mi ṣe yẹ̀yẹ́ ni o. Mo sọ fún ẹ, owó ló dẹ̀ ní kí n pè ó, olóhùn wa bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ó kù bí tán máa wẹ́jẹ̀ sí. Àbúrò ìyá wọn tán ló wà lọ́dọ̀ wọn yìí, wọ́n lòun náà wá padà pè wọ́n ní bó ṣe dé tán test ẹ̀jẹ̀. Wọ́n ní kí lorúkọ ẹgbẹ́ wa ní à ìyá níyà pé ẹni tó à ẹ má kọ ẹ tí ẹ má gba ẹ̀jẹ̀ kínní kan. Wọ́n nígbà tó wọ́n ní bí yẹn ṣe dé, wọ́n ló yá, ó ní kán test òun tó bá ti bá mu. Wọ́n ní pa sọ pé rárá, ẹ tiẹ̀ torí àgbàlagbà ló ti ṣe kínní kan. Wọ́n níyẹn bá takú, wọ́n náà fa ẹ̀jẹ̀ tìyẹn, wọ́n fa pint kan, wọ́n fún pa lára ẹ̀. Ìgbà tí ẹ̀jẹ̀ yẹn ò tún tó, kaná tún fẹ́ pè ìwọ ìyá Muiz ò yọjú. Ọmọ woman yẹn, ọmọ woman tó donate ẹ̀jẹ̀ àkọ́kọ́ náà tún pè, wọ́n tún test tiẹ̀. Pa ní wọ́n test tòun, kò bá mú. Ọmọ woman yẹn náà tún gba pint kan lára tiẹ̀ náà tó tún fún pa. Àwọn ọmọ ìyá ọ̀dọ̀ wà bí kan o.
Àwọn ń gbádùn, àwọn ń jà sógun sìn, wọ́n ń jàjà wìrì.
I'm very sure gbogbo bá ṣe ń pè ìyá Muiz, ìyá Muiz máa pe àwọn tó kù tán ṣọ̀rẹ́ yìí o.
Tí ìyá Muiz ò bá ráyè, sáwọn tó kò ráyè.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ mà, tí ìyá Muiz bá ń lọ ságbá aṣíwájú tó jágba aṣíwájú ló
Bí gbogbo wọn bá fẹ́ yọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ̀, tó pọ̀ jù fẹ́ gbọ́n wọn.
Tó pọ̀ jù fẹ́ gbọ́n wọn. Ó pọ̀ síbù tó bá jẹ́ pọ́n fún ẹ̀gbọ́n wọn láti ṣan kúmà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìrònú pẹ̀lú nǹkan tó ṣe woman yẹn, ẹ̀wá ni wọ́n wá ń blame PA pé ó ṣe kinní kan, ó ṣe kinní kan, nígbà pé PA náà ti try tiẹ̀ títí títí títí. Ṣe rí àwọn evidence tí PA tiẹ̀ ń gbé síta tó dẹ̀ jẹ́ voice ìyá Muiz, ẹ wò ó, ẹ ti mọ̀ wípé àwọn gangan yìí tó pọ̀ jù ọwọ́ wọn ni. Ó ti try best ẹ̀ láti kó oyin jọ bọ̀, ẹ̀ kọ̀ ẹ̀ gbà. Nígbà tọmọ ìyá òdẹ yìí téèyàn ò rọmọ ìyá á ṣàrí PA. Instruction tẹ́gbọ̀n wọn bá dẹ̀ ń fún ẹ, gbọ́ statement tí ìyá Muiz ń sọ, òun ló ń kọ́kọ́ kawó. Ibi tẹ́gbọ̀n bá ti ná ₦100, òun máa ná ₦85.
Òun á ná 85. Kò ṣe pé òun ò lè ná 140, òun kàn fi ẹ nítorí pé ó jẹ̀gbọ́n òun lòún bọ́ pátá sí. Ẹ sì mọ̀ pé lára ìjọ tí mo ti mọ̀ pé ẹni yìí, ṣe bọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mọ́níta lẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òkú yìí tó dẹ̀ mú fóònù.
Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa lara mọ́lẹ̀, fóònù tẹ́ ẹ fi ń fídíò tó yẹ kẹ́ ẹ fi fọ́ dànù, tó ti jábọ́ lọ́wọ́ yín bí tẹ́ ẹ ti ń lara mọ́lẹ̀.
Wọn ríro. Definitely, òótọ́ ni Àríkẹ́ ń sọ wípé wọ́n ń fọwọ́ tì í lọ́yàn níjọ́ tó kú, nígbà tó kú ṣe ẹ̀yọ́ tán ṣe bóun ni ìyẹn sọ̀nà ó ní ṣojú òun ni wọ́n dẹ̀ ń ṣe báyìí. Ó yá, tó fẹ́ kó o gbógun lọ báyìí, tó lè ó lè kó lọ, ó yá, kó o gbó ẹ̀ lọ.
Ṣé kájà bíi ti kákú ni ẹni tẹ́ ẹ lè rí mọ́ for life? Ó dáa pẹ̀lú pé ẹ ń sọ̀rọ̀, ẹ tí ẹ ń jà, orúkọ ẹ̀ lásán ní gbogbo àgbáyé, iyì kan ní lára yín.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ máa sọ púpọ̀ pé àbúrò ẹ̀gbin ọ̀run ni mí, ẹ̀gbin ọ̀run mà ní. Orúkọ ẹ̀ lásán, iyì kan ní lára yín. Ẹ tún ráyè mú fóònù dání, ẹ̀ ń fídíò. Oṣù ọdún kankan fi patí náà yín kẹlẹ́ lè ṣe.
Àwọn ń ṣe patí lọ nira yìí. Ìṣẹ́jú Olúyọ̀lé wọn ṣe káà níbà kékeré TikTok. Mo wò wò mo wò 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 wò, fóònù dẹ̀ jábọ́ lọ́wọ́ mi lálẹ́ ìjẹta.
Dúdú tó yẹ kẹ́ ẹ wọ̀ kó ti ya lẹ́yìn ọrùn, kó ti ya níbàdí. Ẹ̀ ń bọ̀ níbi olórí ẹ̀ dáńkó ṣẹ́ẹ̀tì, ẹ wọ bọ́ḿbà, èyí tó gbé gíláàsì sójú gbé gíláàsì sójú. Ẹ ti ráyè ṣerun, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ ṣerun gidi sórí. How many months tẹ́gbọ̀n yín kú lẹ ti
Wọ́n tún ráyè lẹ̀mí gan. Wọ́n lè sọ̀rọ̀ ọ̀rọ̀ ó sọ bẹ́ẹ̀ mọ̀ wẹ̀ kí lélẹ̀ dáradára.
Mo pọ̀ níbi ẹ̀mí yẹn mà. Ẹ wá ní pé ẹ̀gbọ́n tẹ́ bá ókè, ìwọ ìyá Muiz tó ń sọ pẹ̀lú bó ṣe ń bẹ̀ ẹ̀jà tó níwọ̀ lòún ránṣọ ẹ̀, ṣé nínú aṣọ tó ń rán yẹn òun wó lára ẹ̀? Tòró ní kò ṣe fẹ́ ní bọ̀dì bí ẹgbẹ́ sọ nínú fídíò ẹ̀, ó láì mọye ìgbà tó dá lókòwò tó ń fún lówó. Lady yẹn ní evidence ibi tí wọn gbọ́ sí wọn mọ̀ wípé àṣírí ègbé ọ̀run ọwọ́ PA ló wà. Ẹni tó jọ ń sùn tó jọ Àṣírí ẹgbẹ́ ọ̀run ọwọ́ PA ló wà.
ń jí, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀ ń du fóònù, ẹ̀ ń du kinní kan, ṣebí fóònù ẹ̀ ń dùn, ṣe mọ password ni? Tí PA bá login sọ́dọ̀ ọ̀pọ̀ tó ti mọ password.
Ó change everything.
Ṣe mọ ibi tí mo tiẹ̀ ti blame PA, mistake tó ṣe number one, nígbà tí lóòótọ́ PA lè má fẹ́ kó ATM sílẹ̀, kó ti mọ owó èèyàn tó ń jẹ́. Ìgbà tí wọ́n ti kó gbogbo nǹkan yẹn dání, ó ò nídìí àti kó dání, ó ní lọ́ọ̀yà ẹgbà gbogbo kìíní ẹgbẹ́ kó wà lọ́wọ́ mi. Ẹni tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, sọ fún wọn kó wà lọ́wọ́ lọ́ọ̀yà. Àwọn fóònù yẹn, àwọn ATM yẹn, handover fún lọ́ọ̀yà mi dé kí yẹn tó rọ̀ sí mọ́wọ́ ẹbí tán jẹ́. Ọkọ ẹ̀ tó sọ pé òun ò gbà property Torí mò ń gbọ́ sí èèyàn pẹ̀lú mà.
A wà pẹ̀lú yín mà.
Èèyàn kan sọ fún níbi olórí yẹn pé kó lọ settle pẹ̀lú ẹ kó tó dìgbà yẹn. Nígbà tó kọ́kọ́ interview ẹ̀, ó lóun àtọkọ ẹ̀ lóun kì í sọ̀rọ̀. Ẹ̀yin náà, ẹ̀gbọ́n kan rẹ̀ ó fẹ́ ó èsì ẹ̀gbọ́n ẹ̀, ó èsì ọkọ ẹ̀. Ẹ̀gbọ́n ó dẹ̀ dúró nídúró pé òun àtọkọ nífẹ̀ẹ́ ara wọn tán fi kú.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ lóun àti ìyàwó nífẹ̀ẹ́ ara wọn. Ẹ wá ń ṣe yamayama. Secondly, èmi gbọ́ lẹ́nu wòlíkè fúnra rẹ̀, ó ní òun tí ó láwọn voice message, òun ti ń ṣe wòlíì tipẹ́, ó ní wo original wòlíì Celestial lòun. Ẹjọ́, ẹ má fi kíní ìrú wa lójú. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, I'm a senior prophetess in Celestial ní Lagos State generally. Kò sẹ́ni tí ò mọ̀ mí tí n bá dárúkọ yín fún mi fún yín. Mo dẹ̀ ti ń ṣe bọ̀ láti ọjọ́ ti pẹ́ di Celestial ke Celestial ni ẹ́. Ó dẹ̀ fẹ́ lọ control kérúbù. Oníkan fún ẹ ní 3 months, ẹ sì ní gbèrò. Ìyẹn kan, prophetess Celestial ni ẹ, òun give message for the first time, ó wọnú ẹ̀mí, èdè kérúbù ló ń sọ lọ gbàràràràràrà. How come? Ṣé bá a ṣe ń sọ nínú Celestial yẹn? Èdè yẹn ò dọ̀ kọ́ lẹ́nu nínú church mi ní Celestial.
Even gan dájú Àdàbà Síónì gan ni wọ́n tún túmọ̀ níbẹ̀ náà jọ. Ṣebí kẹrìnsì ní Àdàbà Síónì ni wọ́n jọ ń fa àyà ń bẹ̀. Oh, network. Mọ̀mí, network o.
Bẹ́ẹ̀ ni, mo rí wọn. Ọmọ kérúbù lè wá sí Cele wá bá wa ṣiṣẹ́ òru kẹ́mi lò ó. Kò sí ìtẹ̀lé mọ́ ṣe òbí ẹ̀ ló máa sọ ọ́.
Bẹ́ẹ̀ ni.
Èdè ẹ̀ lẹ́mọ̀ ló máa sọ, kò sí nǹkan tẹ̀lé mọ́ ṣe kò nítorí pé nù Cele ló ń wá sí, jẹ́ kí n ṣèdè wọn nǹkan tí ò gbọ́, kò sí nǹkan tẹ̀lé mọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan àfi tó bá jẹ́ pé ó ti wọ́n lè rí èdè yẹn ṣe nǹkan tó rí change, ó máa pẹ́ o. Nǹkan tó rí change, ó máa pẹ́. Tọmọ Cele náà bá wọnú kérúbù tẹ́ nílò èdè ẹ̀ ló máa jáde fi ń jíṣẹ́ ìgbọ̀n bí èdè tó ló tọ́ 2 hours. Bóyá wọ́n dẹ̀ ti rò wípé inú kéèkó owó pé àwọn ìyá arúgbó ló pọ̀ jù tó gbé ọ̀run tún bọ́, èló náà fẹ́ dá ẹni tó yẹ ká.
Sister Mary, ẹ bá ń pín nọ́mbà wa.
Bí èló ṣe ní pé gbogbo ọ̀rọ̀ tí pa ń jáde sọ kò ní ìdẹ̀ bí pa ṣe wà yẹn ìlówó ẹ̀. Ó ní tí egbin ọ̀hún bẹ́ẹ̀ ọ̀hún máa kò bóyá àríkẹ́ wá kọ kíní ìpìlẹ̀, bóyá báyìí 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 la ṣe fẹ́ ṣe. Ó náà ló máa lọ ra gbogbo ẹ̀. Ó ní pa ó ní pa máa
No, network náà.
máa máa gún àti yẹn kò ní ṣẹ́ yẹn. Ṣé ẹ̀gbọ́n mi mà?
Network yẹn ń fluctuate, kò jẹ́ ká enjoy call yẹn dáadáa mọ́.
Ooo, ẹ jẹ́ kúrò bí tí mo wà. Ẹ ló mà ṣe ẹ̀gbọ́n báyìí?
À ń gbọ́ yín báyìí.
Ó ní pa ní òun gan ṣe mistake, ó yẹ kó dákẹ́ ní toró máa enjoy kìíní nǹkan tó máa jẹ for life ti wà lọ́wọ́ ẹ̀. Ọ̀nà mẹ́ta ni. Ó ní tí wọ́n bá ti gbéṣẹ́ fún Egbin Ọ̀run lójú oorun, ó lóun ló máa pè pé àríkẹ́, ó yá, mú bírò àtìwé, nǹkan tó tún gbé wá nìyí, ó yá, máa kọ́, máa kọ́. Ó ní tó bá ti kọ́, ó lóun ló máa ní kóun lọ rà wá. Ó ní Egbin Ọ̀run máa máa sùn tóun máa máa kún iṣẹ́ yẹn kó láti kọ́ bóun ṣe fẹ́ ṣe, á ti sọ sáàmù tóun fẹ́ kà. Ó légbin ọ̀run máa máa sùn ni tó máa fi parí iṣẹ́. Ó lóun lòún ṣe ẹjọ́ ṣé yẹn ṣé kò tó jẹ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún sọ nǹkan kan, ó ní gbogbo customer Ẹ̀gbin Ọ̀run tó wà l'abroad, ó lóun lòún máa ń dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ ṣé bí mo sì sọ ń bì báyìí sìn pé ṣó mọ àwọn customer Ẹ̀gbin Ọ̀run? Kò mọ̀.
Ó lẹ́gbẹ̀ẹ́ ọ̀run máa máa sùn tó máa máa dá wọn lóhùn. Ẹjọ́, kí ló tún wá? Ó ti ní nọ́mbà gbogbo wọn. Àwọn tó ń lo iṣẹ́ yẹn, tó ń jẹ́, tó dẹ̀ ti mọ̀ pé wọ́n ló wà in charge, wọ́n máa wá.
Wọ́n máa wá. Wọ́n máa wá.
Ẹ bá control ṣọ́ọ̀ṣì, ẹni tó yẹ ká ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra. Tó bá gbójúlé pọ́jà wà ṣọ́ọ̀bù, lóòótọ́ ó ti kọ iṣẹ́ tó ní kálukú ṣe. Tó bá tà tán, báwo náà ṣe fẹ́ produce mi?
Nǹkan tí mo kúkú sọ ń bì báyìí ní ìmáàmì, gbogbo ohun tí mo sọ ń sìn náà.
Sọ́ba kátẹ̀gbẹ́ pé ẹ̀gbọ́n kúnú ṣọ́ọ̀bù, ó dẹ̀ ti kọ́ sí i. Àwọn èèyàn ìsìn tó bá rí wọ́n ṣí ṣọ́ọ̀bù yẹn, àwọn èèyàn máa tètè rush ọjà tẹ́gbìn ọ̀hún ṣe sílẹ̀. Ẹni àmọ́ torí wọ́n ti mọ̀ pé confam wà ńlẹ̀. Ẹjọ́, táwọn bá wá tà tán, Báwo la ṣe fẹ́ Gbogbo Àṣírí production ti wà lọ́wọ́ PA.
Èwo náà fẹ́ ṣe o? Wọ́n á ṣe gbàrọ̀ bìrì. Wọ́n á ṣe gbàrọ̀ bìrì wọlé ké.
Ẹ̀jẹ̀ ń bá PA jà, ṣọ́ọ̀ṣì tẹ̀jẹ̀ fẹ́ jókòó sí kò lè mú ₦1 wọlé fún yín.
Ẹ á máa gbowó rẹ̀.
Àṣírí nǹkan tó lè mú oúnjẹ wọlé ti wà lọ́wọ́ PA. Kí lẹ wá fi bá mi
Àwọn tó yẹ pé wọn ò lọ́pọlọ wọn kọ́ tó jà, wọn ò lo anything. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún yàn rí, tẹ́ ẹ̀ ṣe deliverance pé ó yá o, ìtúsílẹ̀ ti dé lójú ẹsẹ̀ kan rí i pé yes, ó mú yes, tí ò tí ì mú, tó yẹ pé no, no, no sì mú lójú gbogbo wa. Ìtó mú yes wà lọ́wọ́ PA, ẹ wá ń jà.
Omi tó fún àwọn èèyàn mu nínú ṣọ́ọ̀ṣì tó fi ń ṣètúsílẹ̀, ẹ mọ nǹkan tó ń sọ sí, ẹ mọ sáàmù tó ń kọ sí, tó ń kà sí. Ṣé kẹ́yìn bomi lásán lẹ́rọ ni? Ṣọ́ọ̀ṣì tó dé rí, tó fẹ́ máa ṣe program.
Ní bẹ́ẹ̀ rí, o dẹ̀ fẹ́ wá control everything.
Ó wá ló fẹ́ control. Tí n bá jẹ́ member ṣọ́ọ̀ṣì yẹn, máa lọ. Kò sí nǹkan tí mo fẹ́ wá ń bẹ̀ tí n bá rí ẹ̀. Tán bá sì ń rírù PA yẹn ní ṣọ́ọ̀ṣì yẹn, wàláì, ṣọ́ọ̀ṣì yẹn ò lè tọ́, kò lè tú.
A sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé à.
Ọkàn wọn máa balẹ̀ tán bá ń rí PA. Ókè, o fẹ́ control ṣọ́ọ̀ṣì, ẹ má lè PA sẹ́yìn. PA, jẹ́ ká jọ ṣiṣẹ́ ìpapọ̀.
Papọ̀. Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ jìjọ ṣé kẹ̀sì ẹ̀ sì gba gbogbo ohun tẹ́ ẹ nídìí.
Ẹ fọgbọ́n gba gbogbo àṣírí yẹn lọ́wọ́ PA, kẹrìí mọ́ra, kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá lé. Ṣé ń sìn ẹ fẹ́ ka PA mọ́ra ń sìn pé kó máa bọ̀ kẹjọ ṣe?
Níbo?
Tí will ti jáde, ṣùgbọ́n dà ti pín will báyìí, àti ṣọ́ọ̀ṣì àti gbogbo ẹ̀. Ṣe rí nǹkan tínú mi fi dùn ní pé will tán pín sí, kò sí kankan tó kan PA kan má ní òun ló ń jà fún un. Èmi náà ti sọ̀rọ̀ sí PA dáadáa tẹ́lẹ̀ o. Mo ti sọ̀rọ̀ sí PA ògbà tí mo wá. Tẹ́ bá rí àwọn evidence tí PA ń gbé jáde tí à ń kè. Tó dẹ̀ jẹ́ rí kọ́lọ́ǹba fàlùbáríkà sí, ó kọ́lé fún un.
Ó dẹ̀ ti rán wọn ẹ, ó ti rán yàn ẹ lọ sílùú òyìnbó.
Òwò irú ẹbí ẹ̀ tó rán lọ lóyìnbó, káwọn náà wá mọ̀ọ́rẹ́ kọ́ wò pé ipasẹ̀ ọmọ yìí làwọn. Ẹ jẹ́ ká nǹkan tó yẹ kó ń gbà lọ́wọ́ ẹ̀, wọn ò dúró gbà. Ó dá ń sìn, will ti jáde. Bóyá ẹni ẹlẹ́ni ti gbọ́n, ti rọra fún PA létí ẹ̀ lẹ́yìn, ó ti rọra fún ìyá Àríkẹ́ tó dúró tì í.
Ẹ ṣé màámi.
Àbúrò ìyá wọn.
Jàre, jẹ́ kẹlòmíì náà tún pè.
PA níbi kò sí problem ma.
Ẹ ṣé màámi, ẹ ṣé gan. Àwọn èèyàn náà ń pè wọlé. Tí bá ṣe sóòtàn ẹ á sọ̀rọ̀. Ẹni tó bá tún fẹ́ pè wọlé. Bí ìyá Muisi ní ọmọ ṣẹ́jú sí tíṣà pé kó má gbà, pé jẹ́mi náà ni màá ṣẹ́jú, torí màá ti mọ̀ àtẹ̀kọ́ sí ìyá mi nígbà tó wà láyé mi nígbà bó jẹ́ kí n rún olùkọ́ wa lẹ́sẹ̀, kí n rún tíṣà lẹ́sẹ̀, Àwọn àjẹ́ ni wọ́n o. Máa ṣe. A máa ń nírú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nínú family kọ̀ọ̀kan tẹ́ pé ó mọ̀ pé, ah, trust eléyìí o, eléyìí ẹ gbọ́mọ gbì, gbọ́mọ tà, gbọ́mọ gbọ́mọ hánu ni wọ́n. Ò ní bá wọn ṣe. Irú nǹkan kan ò lè dà yín pọ̀, wọn ò lè ní ó yá ń sìn kíní kan pé ẹ̀yin tí mo mọ̀ wàá ra sún àná tẹ̀dá tí everything ti jáde. Ẹ wò ó, nọ́mbà nìyẹn tó bá fẹ́ bá mi pè. Ẹ jẹ́ kí n move lọ sọ́dọ̀ olórí burúkú yìí. Ilé yín bí eyín wà ń bọ̀, ilé yín bí eyín òwìwì olóòṣì bọ́ síbí ó kàn ẹ́ lálẹ́ yìí. Mo ráyè tó mo sọ pé máa lo máa pẹ́ lénìí yìí. Òwìwí, òwìwí master mọ́mí lọ́fẹ̀sì, ẹ pèsè nọ́mbà ẹ jọ̀ mo tẹ bá ti gbé yín wọlé ń bẹ̀ yẹn, mí ní ráyè rí eyín bí eyín òwìwí yìí mọ́. Ẹ pè sí normal call wa, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè direct, ẹ pè sí WhatsApp, so màá pick ẹ bí báyìí. Muyideen, bọ́ síbí, olóṣèré ẹ, ọmọ yóò ṣì wọ́n ló máa ń jẹ́ kí ìyẹn gbọ́rọ̀. Olóṣì, bọ́ síbí, olóṣì ààrẹ. Ṣé bí mo sọ fún ẹ? Kí ni mo tún tẹ̀ lórí fóònù yìí sí? Mo sọ fún ẹ níjọ́ tí mò ń ṣe program, mo ní Muyideen, mo ní 220 ní Àgbàlá Gabriel gbà fún lọ́jọ́ nígbà wedding ẹ̀. Ó níbì kan tí màá cut eléyìí ṣàmúgà mọ́mí, ó níbì kan tí màá cut, máa fi ṣe short video. Ẹ wá rí tí mo ṣe máa ń sọ pé Muyideen ò ní ₦1. Those children want to follow PA instead of any yeah, instead of any fact. Bẹ́ẹ̀ ni, báwo náà ṣe ní tẹ̀lé PA? Because ẹni tí wọ́n rí nìyẹn, ẹni tó súnmọ́ wọn nìyẹn. Kálẹ̀ màmí.
Ẹ kálẹ́ mọ̀.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú àtàrọ.
Yes ma.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes ma. Muyideen máa lọ o, ló burúkú, mò ń bọ̀ fún ẹ. Yes ma.
Yes sir.
Ẹ bá wa dá sí.
Ìkan tẹ̀mí rí bẹ́ẹ̀ ni pé ṣé rí mummy tó kọ̀ pé kọjá yẹn, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Quick one, ṣé rí the root matter tó ń darò, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé gbogbo rògbòdìyàn tó ń fìlọ sẹ́yìn, ó ti wọ́ wá láti ìpilẹ̀ṣẹ̀.
Láti ilẹ̀, bẹ́ẹ̀ ni, kò sífẹ̀ẹ́.
Láti ilẹ̀. Wọ́n ní tó bá nífẹ̀ẹ́ wọn kan, má fi wọ́n sí kejì. Ìgbà tó jẹ́ pé àwọn òbí wọ́n ti gbé ẹ̀gbọ́n wọn lé àwọn àbúrò wọn lọ́wọ́.
Lọ́wọ́.
Òun ní kò sí tí ìpayà, ìbẹ̀rù wípé ẹ̀gbọ́n mi ni. Ẹ understand? Kò sí bẹ̀rù yẹn, kò sí ìpayà yẹn láti lẹ̀. Òun ní gbogbo nǹkan ò ṣe jọ wọ́n lójú. Ẹ̀gbọ́n dẹ̀ ń ṣe níṣe wípé ní nǹkan tẹ̀mí rí nínú ọ̀rọ̀ ẹ̀, ó ẹ mọ̀ pé èèyàn tí wọ́n neglect, èèyàn tí ó hàn show love pẹ̀lú ẹ̀, á máa ṣe everything possible ẹ̀ lè tẹ́ àwọn siblings lọ́rùn, kò lè break.
láti make
Wọ́n ní ìwọ̀n tá a fẹ́ ní ìlú tó ń dẹ́rìn.
Dárin, ta ló fẹ́ bá gbé?
Tó bá gbé. Tó bá jẹ́ wípé love ṣe sí àwọn sàbálẹ̀ kẹ̀kẹ́, sàbálà bẹ́ẹ̀, sàbálà kẹ̀kẹ́ onígun tó ṣẹ̀ wá ṣe sìn. Tó bá kọ́ ti lọ ṣe sàbálà kẹ̀kẹ́ yẹn láti ilẹ̀ tẹ́lẹ̀, ó ṣeé ṣe kẹ́gbọ́n wọn má gbà pa.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe kó má gbà pa, kó jẹ́ pé àwọn ọmọ ìyá ìlú máa jẹ́ pa. Àwọn ọmọ ìyá ìlú wọn máa ló wọn mọ everything ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n tó ní pé kò sí ìfẹ́ yẹn ń bẹ̀, ó ti lọ, ẹ̀yàn ẹni yẹn dẹ̀ wá fẹ́ lọ síta. Ó wà fẹ́ lọ ta ni. Ìgbà táwọn aráàlú mi ti tà mí lọ́pọ̀, àwọn ará àta wọ́n dẹ̀ sọ pé gold ní mí. Wọ́n kówó lé mi lórí pé gold iyebíye ni mí, wọ́n mọ iyì mi, mo lè máa bí síbẹ̀. Ṣùgbọ́n àwọn tí mo ní sílé, wọ́n sọ mí di igbá ibi Iraq. Wọ́n kàn ń ṣe mí bó ṣe wọ́n ṣe mí ṣàpàṣàpàṣàpàṣàpà, wọ́n sọ mí dákìtàn, wọ́n da ẹ̀gbẹ́ oríṣiríṣi sí. Ẹjọ́, ṣé kìí ṣe ibi tó ti mọ iye mo bá lẹ̀ ló bá lọ ni?
Bẹ́ẹ̀ ni.
Àti pé ókè ẹ ìyá Muiz yẹn, ha, in fact, ah, ó má dùn mí, wọ́n sì máa ké ẹkún alẹ́ ni, kò tí ì yá, wọ́n sì máa sun ẹkún alẹ́ torí pé nǹkan tó fi lè mú wọn Òun wẹ òun tú ẹgbẹ́ ẹ̀ sí wọ̀wọ̀ lójú àwọn àbúrò ẹ̀, àwọn ọmọlẹ́yìn náà máa sọ fún ẹ.
Oh, sure.
Náà ká mà ní ìyẹn ti dúró, àwọn ọmọ yín náà ò dẹ̀ lè rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣe gbogbo àwọn ọmọ Mo ṣe gbogbo àwọn ọmọ àwọn mẹ́ta tá a rí yẹn ń sìn.
Bẹ́ẹ̀ ni. Àwọn ti múra wọn.
Mo ṣe wò ó, kì í ṣe pé wọ́n rẹ́ gan dáadáa tẹ́lẹ̀, kì í ṣe pé wọ́n rẹ́, dúkìá ló sọ wọ́n di ọ̀rẹ́ àpàpà Nínú gbogbo fídíò tó ń ṣe tẹ́lẹ̀, ìjọṣẹ́ ẹ rí fìrífìrí àwọn àbúrò ẹ̀ bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ àpọ̀pàǹdodo.
Ṣe rí fìrífìrí àwọn àbúrò ẹ̀ bẹ́ẹ̀?
Rárá o.
Àwọn fídíò tó ń ṣe tẹ́lẹ̀.
Rárá o.
Ẹjọ́ nísìnyí máa gbà tó ti dọ̀rọ̀ wọlé ké wọlé sí wọlé ẹ pé àbúrò ẹ̀ ti yọ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé wọn ọ̀rẹ́ tẹ́lẹ̀ wò iye ogún àpàpàdodo tani wọ́n ṣí ẹ̀lì ẹ̀lì làkúkú ẹ̀lì làkúkú ẹ̀mí sọbílẹ̀ kí ló dé wọ̀ sọ tani wọ́n ṣe. Ó ní ìwà nínú èèyàn ṣe bí èèyàn tó bá wà mímì sí kò kí máa mọ̀ kan tó sọ àwọn míì kan kó máa kọ́ sílẹ̀ ìyẹn ìṣe bá ń jẹ́ because tó bá ti tura kò mọ̀ kan tó ń lọ wọ́n ẹ̀ ṣe kó wọ́n fi memory card síbẹ̀. Ó ṣe wá ní pé ní èèyàn tó fẹ́ tù lára, èèyàn tó fẹ́ tù lára tó ṣe ó ṣe wà ìgbà tó fẹ́ tura fún mi lọ́jà ẹ̀ ẹ lọ́jẹ̀ ẹjọ́ ó fẹ́ náà bẹ́ẹ̀ mi ò iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi o.
Jọ má lọ, má lọ o, jọ ẹ bá mi tù lára mi ìmúra ẹ̀dá ní o, má lọ o, má lọ o, jọ jọ.
Ẹgbẹ́ tó lọ́nà ṣé wọ́n ná ata ni? Ṣé wọ́n ná ata ni?
Kò yé mi o.
Èmi ló wá bẹ̀ kọ́ tó wá ná láta.
Ẹ kò tí ì ṣetán tó fẹ́ lọ ni ẹ ń bẹ̀ pé kó máa lọ, kò ṣetán ni.
Àwọn fúnra wọn náà wọ́n tún sọ pé wọ́n ní pé wọ́n egbe òun ṣe onínú líle bíi titi àwọn. Ó sọ wọ́n sọ wípé kì í ṣe olúgógóró bíi titi àwọn. Ẹ jọ àwọn tó dé olúgógóró tó jẹ́ onínú líle gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, èèyàn kan ló sọ, àwọn fúnra wọn náà tẹnu ara wọn jáde pé onínú líle ni àwọn. Wípé tẹ́yìn kan bá fẹ́ kó ṣe kó máa pìṣẹ́ àwọn ṣe àkókò àyẹ̀ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ dájú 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 ìgbà tó di pé ẹ̀gbọ́n wọn ó ṣe bọ̀lọ̀ ó ṣe kíní kan, àwọn fúnra wọn náà wọ́n ti ń wa ẹ̀wọ̀n sára wọn lẹ́sẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ wá sọ pé ẹ ọgbọ́n ọ ní ẹ tó bá di ọ̀la tí àwọn kan bá sọ pé àwọn àbúrò ìyá àwọn ọ̀ṣẹ́ kíní kan, kó máa gbọ́mọ yẹn ṣépè kó máa fi ré èpè tó gbé ìyá ìṣẹ́.
Ẹ ṣé kò tí ṣó bí tọ́mọ fẹ́ lọ? Wọ́n ti fi wọn bí tọ́mọ ń lọ.
Kéré àwọn ọmọ kan tó ń lọ báwọn ará dé bí wọn kiri wọn kan tó ń lọ.
Wọn dẹ̀ ní ṣe tí wọ́n bẹ́ẹ̀ o.
Wọn òṣìkà ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, òṣìkà ò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ láíláí. Tó mọrú ilẹ̀ tó máa mọ̀lá ni, kò mọrú ilẹ̀ tó máa mọ̀lá. Ìwọ sọ pé tó bá dọ̀là kan pé òun dájúdájú sọ pé ìyá máa padà jẹ ọ̀tá àwọn ọmọ wọ̀nyẹn, ìyá ọ̀dẹ̀ ní jẹ àwọn ọmọ yẹn lórúkọ Jésù.
Àmín o.
Ìkọ́ tó ń gbẹ̀mí pé tó bá di ọ̀la pé tí àwọn ọmọ ẹ̀ bá wá, wọ́n sì sọ̀rọ̀ pé tó bá di ọ̀la pé ọ̀tá àwọn ọmọ ẹ̀ máa ráre. Ìwọ náà lọ sọ pé ìgbà tí ìyá yín kú wípé gbogbo yín lè ráre, pé egbin ló dúró tì í, ọ̀nà ibo ló ti wá ń ná owó ọ̀rọ̀ rírùn, ó sọ pé wọ́n pátá pátá ìdí ẹ̀.
Kìtì kan pátá tí bá ṣe ń bàbá máa ní bọ̀ wá aṣọ bàtà, ó ti mọ̀ pé gbé òkú lè sọ̀rọ̀. Ẹni tó dúró fún yín bí ìyá, tó dúró tán, tó tọ́jú yín, òun ló tún wá.
Tó bá tilẹ̀ rí bẹ́ẹ̀, ṣó tọ́ sí lẹ́nu? Ṣó tọ́ sí lẹ́nu? Eléyìí wọlé yẹn tẹ̀ tó lòun wọlé wọlé kẹ́ẹ̀dẹ̀, ó wà ní òun ṣe kinní kan Celestial, ó ti wáṣọ ìgbé ọ̀run. Ṣírí ìkùtọ́ ṣe mo wò ó, aṣọ tí woman yẹn ó fi ṣe photoshoot, òun ló wà lọ́rùn ẹ̀.
Ti di wọlé.
Tó lago kinní káàkiri.
Àbúrò náà ló máa ń gbọ̀n.
Kò tiẹ̀ jọ. Ẹ ní tí woman yẹn bá ń ṣe program ní mo máa wo program woman yẹn, ó máa kí ìpa ni. Ẹ mọ̀ pé àwọn ẹ̀mí ọ̀hún sọ̀kalẹ̀. Ẹni wọ́n kọ́ ṣe pé bàbá lọ láwọn wọ́n ṣe ẹgbẹ̀rún olómi yèrè tó ń jó pàṣẹ nu church. Ṣé àwọn àyè tẹ jẹ́ ẹ̀rí tẹ́ pé ẹ̀yin ológogoro? Serious, mi ìṣeré o. Mo wo kí ni wọ́n ṣe pé ijó tó ń dún kò jọ bí pé èèyàn dodo àṣà nínú church. Yes. Mo wò ó. Wọ́n ní ṣé nǹkan tó fẹ́ sọ lọ́ṣọ̀ọ̀ṣì gbàgbé ọ̀dẹ́lẹ̀. Wọ́n fún ní 3 months. Ẹ wọ́n máa kúkú sọ́ di ìjọ lóṣùnà. Ọ̀ya 3 months ara ẹ̀ náà.
Ìjọba kò jẹ́.
Ẹ wo, ọ̀rọ̀ náà tilẹ̀ ó rún mi nú wàláì. Mummy, ẹ ká bẹ̀rẹ̀ sí ní ṣètò lórí nípa ìfẹ́ láàárín ẹbí, because àwọn èèyàn need lecture lórí kiri, because ó ń ṣẹlẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn.
Gan.
Nǹkan tó wá ṣe fún wọn yìí, ó tún especially ó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn kan tó wà ní sàkábì mi tí mi ò lè máa sọ lórí afẹ́fẹ́, táwà ní sàkà tí mo ń rí irú ẹ̀ báyìí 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 lọ́wọ́lọ́wọ́. Bí ẹ tọ́ tún yẹn láì tàwọn èèyàn lórí yẹn, bóyá wọ́n tún lè máa ṣí kọ́ èèyàn ọpọlọ tún máa ṣí.
Kíní yẹn kẹ̀dẹ̀rẹ̀, ọwọ́ àwọn òbí wa ló ti máa ń kọ́kọ́ ń bẹ̀rẹ̀. Ọwọ́ òbí ló ti máa ń kọ́kọ́ ń bẹ̀rẹ̀.
Ẹlòmíì gan kò mọ̀ kó tó títì tó wà lọ́rùn òbí, kò mọ ipa tí òbí gan kó lọ́gbà ayé ọmọ. Kò mọ̀ ọwọ́ kan lójú ayé ẹ̀yìn ìyá tí ìyá fi sílẹ̀ sẹ́yìn yẹn dáa báyìí, ẹ̀yìn ò dáa mọ́.
Ẹ̀yin ò dáa o.
Yes, ẹ̀yìn tó fi sílẹ̀ kò dáa, because tó bá dáa, àwọn ọmọ òní máa ṣọ́nà ní káàkiri, wọn ní máa wọn ní mọ̀ wọn ní sọ́ra wọn dé ọmọ ìyá òsì bá dájúdájú. Ẹ̀yìn tí ìyá yẹn fi sílẹ̀ kò dáa, nítorí pé ojú ayé wọn ti bàjẹ́ kó tó kú.
Ẹ ṣé, màámi.
Òun nìkan tó ṣẹlẹ̀ ẹni tó ìfẹ́ ló sọnù mi bẹ̀rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí bọ́ọ̀lù kẹ́lẹ́ mi tún wọlé.
Ṣé gan, mo dúpẹ́. Thank you so.